Uncle Bọ́lá ló fún mi lóyún.
Uncle Bọ́lá àbí Bọ́láńlé, ọmọ Bọ́láńlé?
No, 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 no. Look into my eyes. Tell me you're not responsible for my pregnancy.
Ṣé o mọ̀ pé aside my personal life, life tiẹ̀ nìkan tí mo tún lè gbé?
Mi ò mọ nǹkan tó kàn yín pẹ̀lú ọ̀rọ̀ family mi. Kí ni títí yín bẹ̀?
Débi ṣojú ẹ ló ṣe ń sọ, ó ṣe deny my blood sister, àbúrò mi.
Ìwọ baby, calm down o, kó má fúnra ní pressure.
Àṣírí rẹ ti tú ládùúgbò, gbogbo bó ti ń lọ làwa ti mọ̀. Bẹ́ẹ̀ ti lóyún, ẹ̀ ń tẹ́ lóyún fún, àṣírí yín ti tú.
Ẹni tó bá fi ní mọ̀nà kì í sọ.
Kí làwọn document popsi mi ṣe nínú ilé bọ̀bọ̀ yìí?
You were just taking the triple orí ẹ̀ ti dàrú.
I need to just go away for some time.
₦98 million.
Ṣé wọ́n yẹn fẹ́ gbọmọṣọ́ yín ni?
Wèrè ó ṣe gbọ́mọ sọ wa nígbà tá ìṣe sáàsì àṣìṣe lọ́gbà wèrè.
I hate you. I don't love you. I have never loved you for a day.
Ṣé máa lè àǹtí ẹ ìwọ lè mú Colorado kó má lárí mọ́ gidi mọ́ bíọ́nì ọwọ́ bẹ̀rẹ̀ sí wá, ó bẹ̀rẹ̀ sí wá, ọwọ́ dé bí wàá nìsín àjọ ń pàdé àwọn fa basket, wọ́n náà fa basket. Ta ló yẹ kó ru apẹ̀rẹ̀ wá bí? Ó rẹ̀ ò pé ojú òtí ẹ̀tọ́ sọ́kọ̀ sí lè mọ́rin títì ọwọ́ wá bí ó ní a nǹkan ẹ̀yọ̀ kan lọ sí mú. Ṣé ẹ pé research card lọ́wọ́ ara mi? Torí gbogbo yín náà kọ́ lẹ̀ mọ̀ pé wọ́n ta kan bí o eléyìí tó fi.
Fún wa wo èèyàn kan bẹ̀. Mo rí wa àti ọ̀rẹ́ tí ẹ̀ ń drive out of the street. Tó yẹ òfin sọ fún mi pé ilé ọ̀rẹ́ ẹ̀ ní bíbá yìí o.
Okay. Ẹ má bínú. Okay, kí ni kí n offer yín báyìí? Kí lẹ fẹ́ jẹ, kí lẹ fẹ́ mu?
Kò ń ṣe nǹkan tí mo bá wà nìyẹn. Bukky, nǹkan tí mo fẹ́ bá ẹ sọ. Actually, mo gbọ́ àwọn ọ̀rọ̀ kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ọdún o, èmi ti jà o, mo ló lè ṣe because mo múrú ọmọ tó jẹ́, you cannot do it. But actually ọ̀rọ̀ yẹn kò kàn mí. Tá a bá ní ká wò, kò kàn mí. But tá a bá tún wò ó lọ́nà kejì náà, ó tún kàn mí. Àwọn Yorùbá náà dẹ̀ sọ pé tára lé ẹni tó bá ń jẹ kòkòrò búburú, tí a bá pariwo ká sọ fún kó dẹ́kun, tó bá di lóru, ọ̀ràn ẹ̀ kò ní jẹ́ ká sùn. Ọ̀rọ̀ yẹn gan ń fì mí lẹ́nu. I don't really know how to say it.
Ẹ sọ, kí ló ṣẹlẹ̀?
Bọ́lá, ní ọkọ sọ sí mi lọ́kàn bó ṣe wà. Ṣé òfin pé father in law ẹ̀ ó ń try to set me up? Because I wonder pẹ̀lú gbogbo nǹkan tó ṣẹlẹ̀, báwo ló ṣe tí wọ́n fẹ́ kó wa máa padà ṣiṣẹ́ company? Or what do you think about it?
Mi ò ti rò ó, like gbogbo kìíní ẹ̀, right from the onset, I don't even understand.
But guy, you sef be bad person. You dey score go gan o. Ẹ̀gbọ́n àtàbúrò ìwọ nìkan, kí ló dé?
But which kind talk be this?
Which kind talk?
Omo, if na joke, stop am o. Which kind nonsense talk be that one?
Abeg, garri, my guy.
Tọ́ba tí àwọn yẹn tó bá tẹ̀ sọ kiri, ṣé ó yẹ kí ìwọ sọ? Ó rò pé gbogbo ẹ̀ ló máa dàbí ìwọ lolóṣó olóṣó ọkùnrin òun. But no, no, no. But on a serious note, this man we are talking about, my in-law. Bá a ṣe parí wedding báyìí, ilé tá a gbé yẹn ló dash me now. Then iṣẹ́ tí mo ṣe ń sìn gan, company ẹ̀ mo ti ń ṣiṣẹ́. Màá wá lọ ṣe ẹ̀gbọ́n àtàbúrò. No, it's not possible. So if na joke, abeg, no dey try that kind of joke. I no dey like am.
No vex, no vex. Na play I dey follow you play. I actually know say you no fit do that kind thing, but má bínú. Eré náà nǹkan báyìí ṣe. Má bínú.
Guy, you don talk your own. But guys, jokes apart. Bọ́lá, báwo ló fẹ́ lọ lé lọ rí ìyàwó àti àwọn?
Mi ò mọ nǹkan kan pa ẹ̀.
Ó dà, èmi á máa lọ ilé. Máa padà síbi tí mo ti wá.
Màámi, kí ló dé? Ọ̀rọ̀ yóò tí ì le tó báyìí.
A ó le jù bẹ́ẹ̀ lọ. A ní nǹkan tó ti ní lójú jù lè lọ. Mi ì lè sọ bó ṣe ń jẹ́ lára mi. Owó ara mi ń kó, jẹ́ kí n máa lọ.
Kò le tó, kò le tó gbogbo eléyìí.
Ó le jù bẹ́ẹ̀ lọ. Ìyẹn lójú ìtì ẹ̀.
Tẹ́ bá insist, I'll drop you ní park.
Ṣé ẹ rí bẹ́ẹ̀ ti wà yìí? Ẹ jayé sí mi lọ́rùn bó ti wù. Ẹ ṣe fàájì lọ. Sọ́rí, ọtún jọ mí lójú lẹ́nu. Àwọn tó kó wá yìí, wọ́n ti ń kó wọn bọ̀.